Ìlànà ìgbéjọba sílẹ̀ àwọn ológun ní Niger ní ECOWAS kò fara mọ́ báyìí. Àjọ ECOWAS ní àwọn ò faramọ́ ìlànà àti ètò láti gbéjọba sílẹ̀ táwọn ológun tó fi ipá gba ìjọba ní ilẹ̀ Niger gbé kalẹ̀ fún àwọn. Ọ̀gbẹ́ni Abdel Fattah Musa, tí í ṣe ọ̀kan pàtàkì lára àwọn aṣojú àjọ náà ló sọ ọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lógúnjọ́ oṣù kẹjọ ọdún 2023 tí a wà ní inú rẹ̀ yìí lákòókò tó ń bá àwọn aláṣẹ iléeṣẹ́ ìròyìn BBC kan sọ̀rọ̀ lórí ìhà tí àjọ náà kọ sí ìpinnu Ọ̀gágun Abdourahamane Tchiani tó ní kí wọ́n fún òun ní ọdún 3 láti ṣe àwọn ètò kọ̀ọ̀kan kó tó di pé òun máa gbé ìjọba kalẹ̀ fún àwọn olóṣèlú orílẹ̀-èdè Niger. Ọ̀gbẹ́ni Abdel Fattah ṣe àpèjúwe ọ̀rọ̀ tí ọ̀gágun náà sọ gẹ́gẹ́ bí àlá tí kò lè ṣẹ rárá, nítorí pé gbogbo ìlànà tó bá òfin mu pátá ni àjọ náà ti gbà láti sọ fún pé kó dá ìjọba padà fáwọn olóṣèlú tó fi ipá gba ìjọba lọ́wọ́ wọn, ṣùgbọ́n tó kọ etí ikún sí ọ̀rọ̀ tí wọ́n bá sọ. Ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 19 oṣù kẹjọ ọdún yìí ni Ọ̀gágun Abdourahamane Tchiani tó dìtẹ̀ gba ìjọba ní orílẹ̀-èdè Niger náà sọ pé òun pẹ̀lú àwọn ológun kan ṣẹ̀ṣẹ̀ máa jókòó papọ̀ ni, táwọn sì máa foríkorí láti sọ bí ètò ìlànà láti gbé ìjọba fáwọn alágbádá ṣe máa wáyé láàárín 30 ọjọ́ sí àkókò yìí. Ọdún Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.